Ẹ ṣe kábíyèsí fàlàáfin o.
Kábíyèsí o. Ayé ẹ bá wa yọ̀ alọ́ba o. Aráyé ẹ bá wa yọ̀ alọ́ba o. Ẹ bá wa dúpẹ́ o. Àóyè. Abímbọ́lá Àkànní gorí oyè. Ayé ẹ bá wa yọ̀ alọ́ba o.
Ayé ẹ bá wa yọ̀ alọ́ba o. Ayé ẹ bá wa yọ̀ alọ́ba o. Ẹ bá wa dúpẹ́ o, àóyè. Abímbọ́lá Àkànní gorí oyè. Ayé ẹ bá wa yọ̀ alọ́ba o.
Ẹ̀yin ìgbẹ̀tì ẹ kú àlejò afẹ́fẹ́ o. Gbogbo ìlú Ọ̀yọ́ ẹ kú àlejò ọba tuntun. Gbogbo ilẹ̀ Yorùbá ẹ kú àmójúbà ọba tuntun. Wọ́n ní orí tí ọjọba nínú agolo dání sí ìgbé wá o. Orí tí ọjọba ègbélé. Ilé ẹ̀mọ́ Bímbọ́lá Àkànní lọ́ra díẹ̀ lókè òkun kó tó darí wálé wá jọba. Abímbọ́lá ọba tó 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 mọ́lẹ́bí òpórí ọba. Abímbọ́lá Àkànní mọ́ ọba dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ kó dépò bàbá rẹ̀. Abímbọ́lá ọmọ wa dé. Àkànní abọ́kọ̀ lẹ́sí akímọ̀rin ìyá rẹ̀ mọ́dọ̀kún. Ọ̀dúndún ọba tí sọ òdèdè rọ̀. Àkànní ọmọgùn lóye àìtọ́lá ní là ń já aṣọlá. Bàbá yìí lọ́dẹ ẹrú lọ́lá lẹ́rú wá ṣe bí ọba Àkànní ilẹ̀ Aláàfin Ọ̀yọ́.
Ìgbà tí a rí afárá ńlá ń gbádùn oyin, ìgbà tí ọwọ́ adéjọba lọ́yọ́ ń dùn yùngbà. Àrọ́mọdọ́mọ ládìgbòlù àrẹ̀mọ́láwà ní agogo ìjà wá dá lóhùn wọn tèmi àrọ̀ láwùwò. Òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ àtìbà. Òjò pàwérè pé dẹ́ni àkọlù ọmọ sìnbọ́lá ọmọ olùkọ́ ìwọ̀ ọ̀yọ́ méjì méjì ọmọ tẹ̀là.
Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni gbogbo bẹ́ẹ̀ tí kí kábíyèsí Abímbọ́lá, gbogbo ẹ̀ pátápátá pátá ń ló ṣaládùn ara mi. Kábíyèsí Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé Àkànní ẹlẹ́wù ẹ̀tù, kò dédé wáyé, kò dédé wáyé, àwa ò ṣàdédé máa kíyí kíyí koríki orílẹ̀ bàbá ẹ̀yìn.
Àdúpẹ́ àlọ́bà tuntun, a ti dúpẹ́ àlọ́bà tuntun, bàbá wa Àkànní làlàáfin tó ní o, àdúpẹ́ àlọ́bà tuntun. Àdúpẹ́ àlọ́bà tuntun, Àkànní làlàáfin Ọ̀yọ́ o, àdúpẹ́ àlọ́bà tuntun. Ìdọ̀bálẹ̀ lọ́yọ̀ ọba wa, ẹ̀yà jákúnlẹ̀ fọ́ba tuntun. Àkànní àpẹ́lóye máa bò yéé jẹ́ o, ẹ̀já kúnlẹ̀ fọ́ba tuntun. Ìdọ̀bálẹ̀ lọ́yọ̀ ọba wa, ẹ̀já kúnlẹ̀ fọ́ba tuntun. Àpẹ́lóye máa ń bò yéé jẹ́ o, ẹ̀já kúnlẹ̀ fọ́ba tuntun.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba yípa lọ́ba tuntun nílùú Ọ̀yọ́ ń bí. Ọmọ Àtìbà lé wọn sí ilé wọn sọ́hún. Ọmọ apátápítí òkè Àkẹsàn bàbá Gbádégẹṣin. Ọmọ àjẹnàkú gíwá sàmọ́ sángúdù. Ọmọ àṣepẹ̀rí níyàn ọmọ òjò fèrè jókòso. Láde níníyàn ọmọ lọ́jọ́ ọbẹ̀ kú jóní. Aráalé ayé fẹ́ tọ́ba.
Àkànní ẹlẹ́wù ẹ̀tù, ọba tó tóbi àròyé àrẹ̀dọ̀, àtọ́ba tẹ̀lẹ̀ kó tó wá ìjọba. Àkànní kórìbọ̀ táyé bàbá rẹ̀ ṣe, ó dúró gbangba lójú àbátọ̀ ọmọ Abíọ́dún. Onílé àrán kórìbọ̀ táyé bàbá rẹ̀ ṣe, torí orí ló gboyà tó donílẹ̀ nílé ra o. Orí náà ló gbé Ṣàngó tó donílẹ̀ ní Kòso. Orí ló gbà kàn ní tó fìjọba láyà àwọn bàbá tó bí lọ́mọ gangan.
Àgbẹ̀.
Ká mọ̀ súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kọ́ba mọ́ba pàmí àrọ́bà fín lọ́ba pa ọba mọ́ pàmí ọba kì í paràn mi. Kábíyèsí ọba tó tọba lèmi ó ṣe ọba bíi Bọ́lá ọmọ Ìyàndá ooo, Ìyàndá ọmọ akúkan ọ̀run ro mú bàbá láwúwo sákásáká lójú yàn dáadáa ọmọ jagunjagun lágùrè àṣèrè yàn ní sọ pé yàn dákú yàndá òkú ọ̀rọ̀ ìyọ̀rẹ̀ èsì mẹ́nẹ́ ló mú àbòkò lábójú pa oko ní oko láwọn yàndá àbòdò láàrin oko. Kábíyèsí ẹgbò bí olúgbógbó ti gbó ẹgbò bí àwọn àgbà kan àgbà kan ètò fọmọ owú Sunday sọ́run ọmọ owú jẹjẹjẹ odò kẹnẹ Abímbọ́lá kan ní ó ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ ó ti dára kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọba Bímbọ́lá Àkànní ẹlẹ́wù ẹ̀tù àwọn bàbá rẹ̀ ọba sí aláṣepọ̀ ní padà lẹ́yìn rẹ̀ wọ́n dúró sí ọlẹ́yìn ọrùn bámúbámú. Àwọn aláṣekù wọn bọ̀ ṣe. Ọ̀rànmíyàn yọ bọ̀ ṣe. Àjàká yọ bọ̀ ṣe. Aláàfin Ṣàngó yọ bọ̀ ṣe. Àtìbà yọ bọ̀ ṣe. Àgànjú yọ bọ̀ ṣe.
Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Aṣíwájú ni wá.
Ọ̀yọ́ anthem.
Ọ̀yọ́ anthem. Ààrẹ Ifá of the whole world, Olúwaṣeun. Ẹ àràndùn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí mo ti gbà tí bàbá bá ń sọ̀kalẹ̀ ń wọ́n wí kára ó lè bàbá.
Bishop TV Adelakun is also here. We'll start with the Christian prayer, sir.
Yeah.
Everybody shout hallelujah. If you are happy to be here today, shout hallelujah. Today is the day the Lord has made, and we shall rejoice and be glad in this day. I would like us to please bow down our heads and let us pray. We rejoice with today coming to pass in Oyo land. The Bible says it is an abomination for kings to do wickedness because the throne is founded on righteousness. We pray that the new king will operate based on righteousness.
In the name of Jesus. Our prayer is that God will stand with the new king. God will keep him. God will protect him. God will shield him. God will cover him. Above all things, Solomon in the Bible asked for wisdom. We pray for God's wisdom upon the new monarch in the name of Jesus Christ. It shall be a reign of progress in Oyo land, a reign of stability in Oyo land. So shall it be in the mighty name of Jesus Christ. Everybody help me shout a loud amen. God bless you. Oyo land is making progress in Jesus' name.
Bàbá Wande Abímbọ́lá, wọ́n fẹ́ sọ̀rọ̀ ìwúre tó nípọn. Ẹ káàbọ̀.
Ó ní ìkákó òtúrú pọ́n dẹ̀rẹ̀. Adífá fún ìbà tí sọmọ Odùduwà. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà òkùtẹ̀ arósọmọgbàjá, ìbà àràbà nífẹ̀ẹ́, ìbà ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kìíní, ẹlẹ́wù ẹ̀tù, àbòkò létí akínmọ̀ọ́rìn, àbòkò létí abojú pa, ọba lẹ́yọ̀ àjòrí, àjòdó ẹ̀mí gbára, ajé ṣèyọkùn tọ̀ọ̀tọ̀ lẹ́yọ̀. Àdúrà fún ìbà àti sọmọ Odùduwà. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà òkùtẹ̀ arósọmọgbàjá. Oníkóró mọ́ ṣàìgbà, mo ní kóró mọ́ ṣàìgbà, kóró mọ́ ṣàìgbà ooo, kóró mọ́ ṣàìgbà, àfẹ̀yí tí mo dá ṣe ooo, kóró mọ́ ṣàìgbà. Èyí tí mo dá ṣe ooo, kóró mọ́ ṣàìgbà. Ọ̀kánjúà ni ọ̀jẹ̀ wọn mọ̀ pín. Ẹni apá tọ́ sí, ìtàn ni wọ́n fún un. Ẹni gẹ̀gẹ̀ sí àyà tọ́ sí, wọ́n fún un ní kò mọ́ òkun. Àdúrà fún ẹ̀jẹ̀ ń dílógún oródù níjọ́ tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá síta yé. Jíjí lajì o làbọ̀ bá wa o, jíjí lajì o làbọ̀ bá wa, àjíbọ̀ wá bá alábẹ́jì ògbé. Jíjí lajì o làbọ̀ bá wa, ó dé òjò dúnlẹ̀ àwọlé eléṣì ẹ̀ iná ló dífá fún eléṣì ẹ̀ ọ̀wọ́ léjì ti gàrí ọ̀wọ̀n. Ó jí ní kùtù àì ó fomi ojú ṣògbére ire gbogbo. Òjò dúnlẹ̀ àwọlé eléṣì ẹ̀ borí pẹ́ nílẹ̀, ìjẹ́ borí pẹ́ nílẹ̀. Borí kan bá sunwọ̀n àràgbà o, borí kan bá sunwọ̀n Orí ọba Abímbọ́lá sunwọ̀n ìlọ́rọ̀ wá bórí bá sunwọ̀n àràgbà o, bórí bá sunwọ̀n ìlọ́rọ̀ wá bórí bá sunwọ̀n. Ó ní pélégé mo lè hun sọ. Kẹ̀kẹ̀kẹ̀ mo lè rẹ́rù. Ìtẹ́lẹ̀ díẹ̀ ni ní àáwò bọ́ba ti ṣe láró lójú sí. Kẹ́ ẹ wá wò tẹ́lẹ̀ dí ìmí bó ti ń koná yanran yanran. Adífá tó ń fún tẹ̀tẹ̀rẹ̀ kún. Tí ń lọ lè pọnmi ọ̀la fọlọ́kun. Àdúrà fún olókun sẹ́ni adé. Agbódò òjọba. Àjífìlùkì. Níjọ́ tí ń fomi ojú sògbére omi. Ǹjẹ́ tẹ̀tẹ̀rẹ̀ gún dé àwọn olókun? Tẹ̀tẹ̀rẹ̀ gún dé àwọn olókun. Olókùkù solókun dájú. Ọba Abímbọ́lá tẹ̀tẹ̀rẹ̀ gún wá dé. Gún wá dé. Àwọn olókun. Tẹ̀tẹ̀rẹ̀ gún wá dé. Àwọn olókun. Olókùkù solókun dájíkí. Tẹ̀tẹ̀rẹ̀ dé àwọn olókun. Olókùkù solókun dájí. Tẹ̀tẹ̀rẹ̀ gún wá dé. Gómìnà Ṣèyí Mákindé àwọn olókun. Tẹ̀tẹ̀rẹ̀ gún Ọ̀yọ́ dé o, àwọn olókun. Olókùkù solókun dájíkí. Ó tó bẹ́ẹ̀. Mo kí gbogbo wa pátápátá o, pàápàá jùlọ gómìnà tó kó gbogbo wa jọ àti bàbá wa Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Kìíní, bàbá ẹlẹ́wù ẹ̀tù, aboko létí akínmọ̀ọ́rìn, aboko létí abojú pa, pé ẹ káàbọ̀ o. Àkí gómìnà wa pípọ̀ jù, ẹ ṣé o. Ọmọ yín gbogbo ètò wà ní òkè òkun, ibikíbi tí àwọn gbogbo ìran yín bá wà, lágbára lọ́wọ́ Ifá, lágbára Ọlọ́run, kankan ò ní ṣe wọ́n. Oore tẹ́ ẹ ṣe fún àwa Ọ̀yọ́, àmọ́ oore yìí o, a sì mọ̀ títí ayé ni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wá gbogbo ọba orí adé tó wá láti gbogbo Nàìjíríà, àkí gbogbo yín, àlàáfíà lẹ́ẹ̀bà lé yín o. Ẹ ṣé púpọ̀ o, àní ṣìṣe o, àní pòfo, àní ròfo, àní rìn lébùté òfo, àní ṣàwúre lẹ́yìn gbèsè. Kóró ni wọ́n lùlù bàjẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́ ó dún. Ètò bá dún, ọmọ Olúwa rẹ̀ ní òjò. Àní ṣàwúre lẹ́yìn gbèsè tó àbàlá èso.
Àdúrà ti Islam lọ́dọ̀ bàbá wa Sheikh Abdulateef Ẹlẹ́yẹlé. Bismillah sir.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه أجمعين. A kí Ọlọ́run.
الحمد لله.
Atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọba wo ni ọba tí a kí o náà ni ọba tó já sí pé ìmọ̀ dá ẹ̀dá, a sì máa sa àwọn tó bá wù lẹ́sà láàrin àwọn tó bá dá. Ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Aṣíwájú nínú gbogbo àwọn tọ́lọ́run ṣà lẹ́sà. Kíkẹ́ náà kárí gbogbo àwọn aráalé àti gbogbo àwọn sàhábà rẹ̀ lápapọ̀. Àwa kí àwọn tí kíkí tó tọ́ sí ní ààyè tá a wà lónìí, pàtàkì jùlọ bàbá wa Gọ́fúnà Olúṣèyí Mákindé. A kí yín púpọ̀, ẹ kú àṣeyege, ẹ kú àṣeyọrí lérí tọba wa Abímbọ́lá Ọ̀wọ́adé Kìíní, Aláàfin of Ọ̀yọ́ land. A kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe takuntakun lórí ọ̀rọ̀ náà láti ọdún 3 sẹ́yìn k'Olúwa tó pé kí àṣeyọrí náà ó dé. Àwa fi Ọlọ́run bẹ Ọlọ́run, àfọlá ọ̀kan ṣoṣo rẹ̀ àfi bẹ́ẹ̀ bàbá wa ọba His Imperial Majesty, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Kìíní, Olúwa jẹ́ kẹ́mi wọn ó gùn.
آمين.
Ọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Jẹ́ kí wọ́n ó ṣe pẹ́, kí wọ́n ó ṣe jìnnà fún wa. Àsìkò wọn jẹ́ kí ó tu ìlú Ọ̀yọ́ lára.
آمين.
Gbogbo ọmọ Ọ̀yọ́ tilé toko lẹ́yìn odi, Ọlọ́run jẹ́ á dá dídé ọba tuntun yìí mà sí ti dáadáa.
Àmín.
Kágbéga ó lékún lọ́yọ̀ọ́ sí i, kí dáadáa ọmọ pọ̀ sí lọ́yọ̀ọ́.
Àmín.
Bàbá wa náà, Ọlọ́run bá ní lékún àlàáfíà wọn, kájíǹde ara wọn máa jẹ́, kọlọ́n bá lékún àríniwuni tọ́lọ́run fi sí wọn lára. Ọlá Muhammad níwájú Ọlọ́run. Yaki bisimilahi rahman rahim. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا.
آمين.
غفرانك ربنا وإليك المصير.
آمين.
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
آمين.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọ̀rọ̀ ni a ti gbọ́ ní ìpànà mẹ́tẹ̀ẹ̀ta.
Heritage, its people's unwavering resilience, and its storied history of powerful monarchs who have shaped the course of our great nation. From the legendary Alaafin Oranmiyan, who founded the Oyo Empire, to the illustrious Alaafin Atiba, who expanded the borders and established the Oyo Kingdom as a dominant force in Yoruba land. Oyo monarchs have been the embodiment of wisdom, courage, and vision. Today, we welcome a new chapter in this glorious as His Imperial Majesty, Oba Abimbola Akeem Owoade I, ascends the throne, poised to lead Oyo Kingdom to even greater heights. Ẹ dákun, níbikíbi tẹ́ bá wà, ẹ pariwo kábíyèsí o. Àwẹ̀ ti tán, ẹ dákun, ẹ pariwo kábíyèsí o. Your Excellencies, our royal fathers, distinguished and eminent personalities, we have given honor to God and the gods of the land. It's time to honor men and women of timber and caliber in our midst. And wherever you are, standing, seated, leaning, wherever you are, whatever you are doing, please, with a round of applause, appreciate the number one citizen of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum. Please appreciate with me our governor, His Excellency, Governor Seyi Makinde. A round of applause for him, please. Ṣèyí Ẹ̀dà. Ẹ̀yin tọ̀yọ́, Ṣèyí Ẹ̀dà. We have also with us today, wife of the governor of Oyo State, Looking delectable as always, our mother in Oyo State. Please appreciate Her Excellency, Chief Mrs. Tamunominini Makinde. A round of applause for her too, please. You didn't clap well, oh. Clap for Her Excellency, please. We have representing the governor of Osun State, the deputy governor, in person of His Excellency Prince Kola Adewusi. You are most welcome, Your Excellency. And all the way from Ondo State, we have the Chief of Staff to the Governor, Prince Olusegun Omojua. You are most welcome. Today is about the Alaafin of Oyo. Please, wherever you are, you will clap and you will say Kábíyèsí together. Appreciate His Imperial Majesty, Ọba Akeem Owoade the First. Ẹ dákun, ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. We have the Deputy Governor for your state here present already. Please appreciate with me His Excellency Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellency, we have diplomats from across the globe here with us. The Ambassador of Portugal to Nigeria, His Excellency Paulo Santos, is here with us. We appreciate you. Ambassador of Cuba to Nigeria is also here. His Excellency Miriam Morales, you're most welcome. Ambassador of Brazil to Nigeria, Mr. Frederick Obro, we appreciate you. I also want to recognize the representative of the Ambassador of Spain to Nigeria and members of the Spanish entourage. We appreciate you. Thank you for making it here. Our former deputy governors in your state, we appreciate you. Distinguished Senator Oyo Central, Senator Yunus Akintunde, we appreciate you. Honorable members from the Green Chamber in Abuja, Honorable Shina Oyedeji, we appreciate you. And right here in Oyo, Honorable Prince Akeem Adeyemi Skime, we appreciate you. The Speaker of Oyo State House of Assembly is here. Is the Chairman, Conference of Speakers from across Nigeria, Right Honorable Edward Adebo Ogundoyin, is here with us. I'm aware his wife is also here. We appreciate you. Thank you for coming. All other honorable members here present, members of the Oyo State House of Assembly, the Deputy Speaker, Majority Leader, all principal officers, honorable members of the Oyo State House of Assembly, we appreciate you. Thank you for coming. I can see Honorable AKT is the chairman for anything that has to do with local government in the House of Assembly. We appreciate you. The Chief of Staff to the Governor, Chief Honorable Segun Ogunwuyi, we appreciate you. The Head of Service, Mrs. Olubunmi Oni MNI, the Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle. I'd like to appreciate the Chairman of the State Elders Council. He's a former Chief of Staff here in Oyo State, Dr. Saka Balogun. We appreciate you. And the co-chair of former Minister, Elder Wole Oyelese, we appreciate you, sirs. The Chairman Advisory Council and other members of the State Advisory Council, we appreciate you. I want to specially recognize the Chairman of the Federal Civil Service Commission. We appreciate you. Your Excellency, not too long ago, we received the Ààrẹ Mùsùlùmí of Yoruba land, but I cannot recognize him without first recognizing the Sultan of Sokoto. Ibi tá ààrẹ bá tẹ́ bá ti rí ààrẹ mọ̀ pé Sultan gangan ni wọ́n máa ń tẹ̀lé Sultan gan ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wherever the Sultan of Sokoto is, we welcome you, sir. We appreciate you. And I want to also jointly recognize the Ààrẹ Mùsùlùmí of Yoruba land, Edo and Delta together. Thank you for coming. Your Excellency, we have a former military administrator here in Oyo State, General Oladayo Popoola, retired. We appreciate you, sir. Thank you for coming. And from the presidency, we have the SSA to the President on Sport, Chief Adeboye Adeyinka. We appreciate you. Thank you for joining us and celebrate the Alaafin of Oyo today. I want to specially recognize the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters. He's also the Chairman Planning Committee from the government side, Chief Ademola Ojo Ijaya. We appreciate you. Also in the same vein, Honorable Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, and all honorable commissioners here present, we appreciate you. All local government chairmen here present, I want to use the chairman of local government chairman, Honorable Sikiru Sonda, to recognize them all. We appreciate you. All service commanders, thank you for coming. Chairman of MDAs, corporations and commissions, we appreciate you. The Secretary of PDP in Oyo State and all PDP EXCOs, we appreciate you. Labor Union leaders, Isoleto, salary allowed to one. I know you are somewhere. We appreciate you all labor union leaders. Thank you. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. Thank you for coming.
Your Excellency, please permit me, we're going to take a few minutes to recognize some of our leaders from Oyo Kingdom. If we are ready with that, or we move on. We want to specially recognize our Royal Majesties here present. Alhaji Gboyega Lawal, ẹ dákun, ẹ wá bá ń kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tó wà níbí.
A kí wa kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kò ní sú wa o, kò ní rẹ̀ wá láṣẹ Elédùmarè. Ohun ayọ̀ la wá ṣe ní àyín lónìí, kò ní dohun ìbànújẹ́ fún kó wá wa. Á kí àwọn ládéládé, lóyè lóyè, àwa tá a bá ti gbọ́ orúkọ wa, ẹ jẹ́ á fi ṣọwọ́ sí wa ní àyín lọ́gán, òun náà ni á kí wa. Mo kí àgbà oyè Asimiyu Àtàndá, Àgbàkin tilẹ̀ Ọ̀yọ́, kára ó le. Àgbà oyè Lámídì Oyèwálé Sàmù tilẹ̀ Ọ̀yọ́, Olóyè Samuel Olùṣègùn JP, Ajagba ti Ọ̀yọ́, Warrant Chief, Olóyè Ògúnṣínà Lukman Oyèbámijí, Ibà Ọ̀nà Ìkọlà tilẹ̀ Ọ̀yọ́, Olóyè Bashiru Adeleke Lóògùn tilẹ̀ Ọ̀yọ́, kára ó le. Bákan náà lọ́wọ́ mi, Ọba Khalid Ọlábísí Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí, kábíyèsí o. Ọba Shefiu Ọláwálé Oyèbọ́lá Akínyìn Aṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, Ọba Jimoh Ọlájídé Títílóyè Olú tilẹ̀ Igbóọrà, Oyèdìran Sunday Ọládàpọ̀ Onípẹ̀tù ti Ìjẹ̀rù, Lawal Oyèkọ́lá Àwẹ̀dá. Ẹ mọ̀tọ̀rọ̀ gáfárà, ẹ mọ̀ bínú pé mo bá yín lóyè, mo pè yín lóko ó kọ́ la fi pe ọba aládé. Ibà tilẹ̀ Kìṣí, akínyìn ẹ̀kú kalẹ̀. Bashiru Ọlálékan Abíóyè Onígbẹ́tì ti ìlú Ìgbẹ́tì, kábíyèsí. Ọba Rafiu Oṣuọlálé Mustapha Adétàn kejì Òǹjó ti Òkè O, kábíyèsí. Ọba Abdulrauf Adébímpé Ọládọ̀yìn Onítẹ̀dé ti ìlú Tẹ̀dé, Ọba Dr. Joel Ọlálérè Ọláwúwo JP, Alápàtà ti Ìgbòho land, Ọba Dr. Moses Oyetola, akínyìn ẹkú ìkàlẹ̀. Ẹ wọ́n tún tẹ̀síwájú níbi wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní kí n máa nìṣó. Ọba Rafiu Ọláníyì Ariwoọlá Aṣígangan ti ìlú Ìgàn, Ọba Yẹkin Adémọlá Abíóyè, akínyìn kábíyèsí. Kábíyèsí wa ní àyín aláyélúwà, òun náà ni mo fi iṣẹ́ wọn jẹ́ fún kó wa wa. Bákan náà ni mo fi àsìkò yìí kí ọba His Royal Majesty Ọba Saliu Ayémọ̀lá Azeez Agùnlóyè, wọ́n wà ní karùn-ún ṣàbí Ìgànná ti Ìgànná Kingdom. A tún máa tẹ̀síwájú tá a bá ti ń gba orúkọ àwọn ládéládé tí wọ́n wà ká.
Wa láti Ilé-Ifẹ̀, ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọ̀gbágbá Ọ̀jájá jẹgbìnì bí àtẹ àkún ẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀, Ọọ̀ni wọlé o, kábíyèsí sí wọlé ni o, tẹrùtẹrù akínyìn o, ẹ káàbọ̀. Ọba wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ògúnwùsì, ẹ akínyìn, ẹ káàbọ̀ o. Bí wọ́n ṣe ń wọlé tìlù tìfọn àti àwọn ìlú ìṣẹ̀ǹbálẹ̀, èyí tí wọ́n fọpa kàn, èyí tí wọ́n fọpa lù, èyí tí wọ́n fọpa dúndùn rẹ̀, akínyẹn káàbọ̀ o. Bí wọ́n ṣe ń wọlé yẹn, ẹ rí i pé afẹ́fẹ́ míì tún ti ń fẹ́ ẹ̀rọ lọ́nbí bọ́lọ̀ ń bá ṣe ní òrì ní òrì, a lè ṣẹbọ, a lè so oògùn bá a ti wáyé páàrí láàrí. Ìwọ̀nba èèyàn díẹ̀ ni a lè pè ní ìsìn afẹ́ tẹ̀síwájú kí ètò.
Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, please permit me to stand on the long established protocol.
It is with profound humility and boundless joy that I stand before you today to extend a heartfelt welcome to this momentous occasion. The official presentation of His Imperial Majesty Ọba Abimbola Akeem Owoade I as the new Alaafin of Oyo to the world. Today we gather not only to witness the culmination of this regal accession, but also to celebrate our cherished Yoruba heritage and the rich cultures that bind us together. On the previous occasion, His Excellency the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, honored us by presenting the staff and instrument of office to Oba Abimbola Akeem Owoade I. This signifying the trust and responsibility vested in him as our new Alaafin of Oyo. Today marks a significant milestone as we formally unveil His Imperial Majesty to the entire world, an event that reflects the leadership and vision of our governor, His Excellency Engineer Seyi Makinde, to our traditions and cultural identity. As we gather here, let us embrace this day as a celebration of unity, resilience of hope. Your Imperial Majesty, we stand behind you with unwavering support as you take on the mantle of leadership, guiding us towards future where our rich heritage continues to thrive. May the reign of Yoruba Imperial Majesty be marked by peace, prosperity, and an enduring spirit of togetherness. Kábíyèsí, under your wise stewardship, we trust our cultural values will thrive. Our land will flourish, our people will unite with a shared purpose. To our esteemed guests, those who have journeyed from near and far, as well as the important personalities from neighboring states, we extend our heartfelt gratitude for gracing this significant day with your presence. Your support reflects deep respect and admiration we share for His Imperial Majesty. And we indeed have the privilege to celebrate the moment with each of you. We also warmly welcome our friends from diverse culture present here today, from the melodious harmonies of the Igbo, the rich tradition of Hausa, and the diverse heritage of our fellow Nigerians. Your participation amplifies the beauty of this occasion and highlights the vibrant diversity that strengthens our nation. Together we celebrate the past, honor the present, and look forward with optimism to a bright future. Long live Imperial Majesty, long live our beloved land.
Gbogbo wọn ni wọ́n bá ọba wa gbẹ́rù àgbàdókè. Owó kì í wọ́n lé ajé, iyọ̀ kì í wọ́n lé olókun, òjò sú àrùn yá kó pápá máa lẹ́kàn ọmọ fako. Láyé ọba wa Abímbọ́lá, kẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku. Láyé ọba wa Òwòadé, kí ẹyẹ ọmọ ké bí ẹyẹ. Láyé Aláàfin tòní, kí ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí mo bá wí ní irúnmọlẹ̀ ò gbà, yóò gbà dandan o, àṣẹ òrìṣà lẹ́nu mi.
Kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu. Èmi ìyàkú ẹ̀gbẹ́, èmi lolórí àwọn olórí láàfin. Nígbà tí awọ́ bá patẹ́sẹ̀ pa, tí ọ̀sán lè jò, bá a ṣe máa ń bá àfiyèsí ṣeré, tá a máa fọ́ rìn la, tá a máa fọ́ bá ṣe, tára rẹ̀ ó gbé gígìní gígìní. Ẹ̀yin olórí dá. Ọ̀yà ọ̀yà, ẹ bá ń dá lára yá. Ẹ́ ọ ṣeun.
Ìròyìn làwa wò. Ọmọ kí la rí fọba ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kárẹ̀lẹ̀ ọba òpó fẹ̀yìn pọmọ. Kárẹ̀lẹ̀ ọba òpó fẹ̀yìn pọmọ. Àrà ta ò rí rí lálá.
Àfihàn dá.
Kárẹ̀lẹ̀ ọba òpó fẹ̀yìn pọmọ. Àbíbọ́lá ọkọ ayaba. Oúnjẹ ló ń sàgbàdéwé. Àbíbọ́lá ọkọ ayaba. Oúnjẹ ló ń sàgbàdéwé. Àbíbọ́lá. Ọjà pò mọ́jọ́.
Àkàrí òkú iṣẹ́.
Ọjà pò mọ́jọ́. Kòkòrò ń jẹ ọ̀là tẹ́tẹ̀. Wúyẹ́wúyẹ́. Ọjà pò mọ́jọ́. Ṣèkìrì
Ọ̀kàrí orí ọ̀bọ gbé.
Àfàìmọ̀ ni kò ní mọ́. Àbíbọ́lá. Ṣèkìrì àfàìmọ̀ ni kò ní mọ́ra. Bẹ́ẹ̀ni jẹ́ erin apágbó. Erin jẹ́ erin apágbó.
Orí ọ̀bọ gbé. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni jẹ́ erin apágbó. Erin jẹ́ erin apágbó. Àbíbọ́lá.
Mo bá yín jó. Olùṣèyí tún ti Ṣèyí fún wa. Ṣèyí Mákindé. Ọ̀sẹ̀ òkú àkínṣe. Ṣèyí ọmọ Mákindé. Òdekílẹ́kù gómìnà Aṣọ́lúdẹ̀rọ̀ òdúdú. Kábíyèsí rẹ̀ Ṣèyí ọmọ Mákindé. Mo gbóṣùbà fún ọ. Ṣèyí ọmọ Mákindé ó jẹ́ gómìnà gbogbo orí tó yẹ ó dádé. Ṣèyí jẹ́wọ́n ládé, ọrùn tó yẹ ó lẹ̀lẹ̀kẹ̀, gbogbo ẹni Ṣèyí dá lọ́lá o. Ìbàdí tó yẹ ó wọ mọ́sáàjì, aṣọ ọba tí tẹ̀lé yẹrin yẹrin, gbogbo ẹni Ṣèyí dá lọ́lá. Ẹ wo gbòòrò nílẹ̀ Ọ̀yọ́, ẹ wo ṣẹ́ Olúṣèyí ọmọ Mákindé, ẹ wo ọ̀nà bó ti ń yọ̀ gerere, ẹ wo náà mọ̀nàmọ́ná, ẹ wo bí gbogbo ẹ̀ bí ti ń túbà tí ń tù ṣẹlẹ́yẹ Olúṣèyí ọmọ Mákindé o. Ṣèyí o, agara ò ní dá ọ lágbára Ọlọ́run ọba, ò ní yọ̀ ṣubú, ò ní jábọ́ lágbára Ọlọ́run ọba. Ẹ bá ń dá mùsò mùsò fún Ṣèyí ọmọ Mákindé. Kábíyèsí o, Àkànní ẹlẹ́wù ẹ̀tù ọlọ́sọ ọmọ wòrúkú sàbí abẹ́ẹ̀rí gbogbo Ọ̀yọ́ orí tó máa dádé inú àgòrò dẹni tí wá, ọrùn tí owó ìjìgbà lẹ́kẹ̀ inú ẹlẹ́sìn àgòrò dẹni tí wá, ìbàdí tí ó wọ̀ mọ́sáàjì aṣọ ọba tí tẹ̀lé yẹrin yẹrin mẹ́bínú ẹlẹ́sìn àgòrò dẹni tí wá, orí bá bí ń bọ́ láṣẹ. Àkànní o, ẹlẹ́wù ẹ̀tù ọlọ́sọ ọmọ wòrúkú sàbí, àsìkò rẹ̀ ọ̀sán wa lágbára Ọlọ́run ọba, ìgbà rẹ̀ ó tu gbogbo Ọ̀yọ́ lára, àbòyún ilé wọn máa bí wẹ́rẹ́, àkọ́mọ̀ tọwọ́ àlàkóso Ẹlẹ́dùmarè ọba tó bá wà sí àjùṣe ẹ̀rẹ́ṣẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Abímbọ́lá Àkànní ọlọ́sọ ọmọ wòrúkú sàbí àrímọ̀ yẹn ẹ̀sẹ̀kẹ̀ ẹlẹ́rí ọba lọ́la fún gbogbo ọdẹ dábìtà. Ọ̀rí ẹsẹ̀ mọ́ dúpẹ́ kí n tó máa lọ wọ́n kí bàbá mi Olúṣèyí ọmọ Mákindé, ó jẹ́ nílé bàbá rẹ̀, ó jẹ́ ìpẹ̀tù ọmọ àárọ̀ tiwẹ̀ bí òjò, ọmọ sàkúmọ̀ sarasara retí ajá nìyí, ọmọ pàjá fún aráwọ̀ jẹ ẹ̀làmúkọ̀ wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka òjì ọmọ búnibúni abẹ̀rẹ̀ bú wọ́n ti wọ́n ti, ọmọ ríniríni abẹ̀rí mú ẹ̀kẹ́ mú ẹ̀kẹ́, ọmọ tóní tóní bí ìmọ̀ràn ìmọ̀ràn ilẹ̀kùn òjò ti dáṣẹ̀ gbó. Olúṣèyí ọmọ Mákindé ọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀sù kò ní bàjẹ́ lórí rẹ̀ lágbára Ọlọ́wọ́ ọba.
Adéyẹmí, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò skimẹ̀, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin.
Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Makinde, Your Excellencies, the Deputy Governor of Osun and other present here today, the Oriades, Your Highness, the Sultan of Sokoto, other Kabiyesi's here, the Ooni of Ife. I can recognize the Oluwo as well, the Soun of Ogbomoso and others, the representative of Olubadan, the Oyomesi present here, distinguished ladies and gentlemen. It's a great honor standing together with my brothers representing the political office holders from Oyo Town in Oyo Kingdom, giving this goodwill message on this special occasion, which the kind of which we witnessed last 54 years ago. That was January 14, 1971. 54 years ago, we witnessed this kind of occasion last. It's a great honor and special privilege that we are alive to witness this one again today. We are here to give the Yoruba and Nigerians an assurance about the new Alaafin of Oyo Kingdom. I can say here loud and clear that 23 months ago, nobody can beat his chest that today will be today. But I have it on record that the new Alaafin sent us a message, which my brothers can confirm, 23 months ago, precisely on the 5th of May 2023, promising us that we need to collaborate for the development of Ọ̀yọ́. Ẹ̀yin ìyá àti bàbá wa ní Ọ̀yọ́, ohun tí mò ń sọ ní pé òní ló pé ọdún 1 àti oṣù 11 tí ọba tí Ọlọ́run yàn fún wa lọ́yọ̀ọ́ fi ìránṣẹ́ ránṣẹ́ sí wa, ó sì wà láwọ́ mi bí mo ṣe dúró yìí. Tẹ́nìkan ò sì lè fọwọ́ sọ̀yà ńjọ́ náà wípé ọjọ́ òní ó wáyé àbí yóò ṣojú òun. Àmọ́ wọ́n sọ níjọ́ náà wípé a Canada-based well-wisher, that was how Kábíyèsí introduced himself to us, is in good contact with some agencies in Canada, and some equipment will be sent down to you people on primary health care and not medical facilities. If we are so lucky to have Alaafin here today, our goodwill message is that the Oyo home and abroad, Yoruba abroad, Nigerians home and abroad should join hands to assist this town to move forward. And it is our special prayer that the new king will live long. Do I have say amen? Ohun tí mo sọ ni wípé àdúrà wa ni wípé ẹ̀mí ọba wa ó gùn, ìgbà wọn ó tù wá lára, Ọ̀yọ́ ó tẹ̀síwájú ní ayé wọn. Àwa ń fi Ọlọ́run bẹ Ọlọ́run wípé lẹ́yìn ìjókòó ti èní, ìjókòó tẹ́ bá tún bá wa jókòó lọ́yọ̀ọ́, ìjókòó kápítà ni. Ẹ ṣàmì ẹ̀yin Ọ̀yọ́, ẹ ṣé, àdúpẹ́ o.
Àdúpẹ́. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí. Kí wọ́n tó sọ èyí tó kù, eléyìí ṣe pàtàkì púpọ̀.
Thank you, distinguished Senator Yunus Akintunde.
Gbólóhùn Gbólóhùn ẹyọ mẹ́ta péré náà ni. Bí òun bí ni ọba bí ni, tí òun wo ni òsì wo ni, kí láàrí gbẹ́jọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ọba. Òun lòún bí ni, òun lòún wo ni, tí ọ̀gbáyé láàyè láti fẹjú tó mọ́ba. Ibi tí bàbá wà, ibi tí màmá wa bá wà ń bẹ̀.
Sumonu. Someone said she sat on that seat in the same red chamber way before Senator Yunus Akintunde. So wọ́n ní màmá ló senior, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn náà kọ́ jókòó lórí àga yẹn láyé ìgbà kan. Please make welcome distinguished Senator Monsurat Sumonu.
For a goodwill message.
Abiyamọ bọ̀dá
Ẹ dákun, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Àgbàká lè fi gbàgbọ́ mama wa Mansurat. Àgbàká ni gbàgbọ́pẹ́. Àgbàká labi amáfọ̀já gbàmọ rẹ̀ tí ń rìn dẹ̀ngbẹ̀rẹ̀ dẹ̀ngbẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ mà. Yeah.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba.
A dúpẹ́ fún Ọlọ́run torí pé wọ́n ní òyìnbó tó bá sọ òyìnbó, ẹnu ẹ̀ náà ni ó fi túmọ̀ ẹ̀. Gbogbo àwa tá a wà ń bí, mo rò pé gbogbo wa, púpọ̀ nù wa ló gbọ́ Yorùbá. Nígbà tí a bá ti dúpẹ́ fún Ọlọ́run, gbogbo òwe mímọ́ méjèèjì, kódà tí ìṣẹ̀dáyé, wọ́n ní ẹ máa dúpẹ́ fún onísábàbí yín kó tó di pé ẹ dúpẹ́ fún Ọlọ́run. Onísábàbí ni ó mọ̀ wípé Ọlọ́run nìkan òun ni ọpẹ́ tọ́ sí. Ṣùgbọ́n gbogbo Ọ̀yọ́ lẹ́yìn àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a dúpẹ́ fún Gọ́vnà Olúṣèyí Abíọ́dún Mákindé torí pé tí wọ́n ṣe yìí, eléyìí nìkan kọ́kà àkọ́kọ́ o. Àwọn lọ́balọ́ba wa tí wọ́n ti wà tipẹ́tipẹ́, 30 ọdún, 40 ọdún tí wọ́n ti ń retí upgrade, tẹ́ dórí àwọn Ọ̀yọ́mèsì, gbogbo wọn náà ni wọ́n ti bá wa gbé wọn ga kó tó di pé ọ̀rọ̀ tí Aláàfin wa délẹ̀. Kí ló yóò ní dúpẹ́ fún? Torí pé gbogbo ibi tí gbogbo wọn ti wá, gbogbo àdúgbò kọ̀ọ̀kan, ilé kọ̀ọ̀kan, àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo alamọ bínú wa ṣe ń dùn nílùú o. Ó tún wá, wọ́n wá bá wa dé ládé. Òǹgbẹ tó ti ń gbé Ọ̀yọ́ fún odindi ọdún 3, tó dàbí ìgbà tó jẹ́ pé oyún ọdún 3, oyún oṣù 9 lobìnrin.
Thank you, Your Excellency. Our royal fathers, it's time to hear from the Aláàfin of Ọ̀yọ́.
Aláàfin Ọba Abímbọ́lá àti Ìfọwọ́ Adéwọ̀n.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o. Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà ní ìdákẹ́ o. Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ báyìí o.
Bàbá. Kí bàbá yẹn kúrò bẹ́ẹ̀ náà? Kí bàbá yẹn. Ẹ sún sẹ́yìn, bàbá oníṣẹ́. Bàbá yẹn sún sẹ́yìn díẹ̀. Bàbá ẹ sún sẹ́yìn díẹ̀. Bàbá ṣe jáde. Bàbá, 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 ẹ kúrò. Bàbá, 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 ẹ jọ̀ọ́, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò náà. Bàbá, ẹ kúrò sẹ́yìn náà.
Akíde. Àbí kí ló ń
Ẹ dẹ̀ kúrò bí bàbá. Ẹ jókòó, kí ni bàbá yìí ṣe bá?
Oyè tán jẹ́
Bàbá, ẹ dẹ̀ kúrò bẹ́ẹ̀ náà.
Oyè tán jẹ́ ìdílé wọn nù.
Bàbá ṣe ọjọ́ kọ ẹ sà, ẹ sà, ẹ sà.
Want to take a moment to express my
Bàbá sáré sún díẹ̀ náà.
Ike. Your unwavering support, encouragement, and belief in me have been the driving force behind my confidence. I'm forever grateful for your presence in my life. I'm using this opportunity to thank you for being my rock, my cheerleader, and my constant source of inspiration. I'm truly blessed to have such an amazing support system, and I promise to always be there for you, just as you have been for me. However, human beings are inherently social creatures, and our most significant achievements have always been the result of collective efforts. Countless historical events and modern day success stories equivocally demonstrate the importance of communities working together as one cohesive entity. In times of crisis and prosperity alike, the power of unity remains unmatched. It fosters a sense of belonging, overcomes challenges, and ultimately paves the way for shared progress and growth. Community consists of diverse individuals, each with unique skills, talents, and perspectives. Harnessing the diversity is essential for fostering innovation, creativity, and problem solving. When individuals work together as a collectively, they bring together a wealth of knowledge that multiplies the collective intelligence of the community. It allows for generation of fresh ideas, alternative solutions, and a wider range of possibilities to tackle the challenges at hand. By pooling resources, expertise, and diversity, communities can accomplish far more together than individuals could have achieved on their own. Successful communities are built on mutual support and cooperation. When individuals come together, they create robust support system that ensures no one feels left behind. Unity strengthens social bonds and fosters a sense of belonging, which is essential for overall well-being. By working together as a team, community members can rely on one another during tough times, share their burdens, and collectively overcome adversity. This support network provides comfort, encouragement, and reassurance, enabling individuals to face challenges head on, confident in the knowledge that they are not alone. A united community possesses the power to drive change, but within its own realm and on a broader scale. Through collective action, communities can address social injustice, advocate for positive policy changes,
And influence public opinion. By standing together and amplify their voices, communities can push boundaries, challenge the status quo, and bring about meaningful progress. Communities that work together in harmony tend to flourish and prosper. By supporting local business, sharing resources, and collaborating on projects, a strong sense of economic resilience can be built through that process. Local economies rely on the collective power of their community to thrive. When residents work together and patronize local establishments, the impact on job, commerce, and overall community well-being is significant and enormous. Furthermore, shared prosperity goes beyond economic gains. It encompasses improved infrastructure, increased opportunities, and enhanced quality of life for all community members. Consequently, it is time Oyo indigenes at home and in the diaspora start partnering for synergy. Without doubt, we can find strength in unity. These has become imperative so that whenever our brothers and sisters in diaspora and abroad come home, and they won't be complaining about how things are not working, but rather they will see themselves as partners and partakers in the overall development for a better future of their own land. Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Governor Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ, kò ṣẹ̀yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tó ń ṣe náà. Ọlọ́run máa sí wọn, Ọlọ́run máa tẹ̀ wọ́n síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀yọ́, tí wọ́n dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà, Ọlọ́run pa àlọ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizing committee ayẹyẹ ìwúyè ti ọjọ́ òní náà. Mo dúpẹ́ pé gbogbo yín ó pé iṣẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣíṣe o. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì yóò mọ ré sí. Ẹ mọ̀ lọ re, ẹ mọ̀ bọ̀ re. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ọba náà, olórí, àwọn orí adé tó wà ní ìjókòó, tí wọ́n fi ìfẹ́ yẹ́ wa sí àti ìjókòó yẹ́ wa sí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣé gidi gan. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà. Mo wá fi ń dá yín lójú pé ní ọjọ́ yìí pé ìlú Ọ̀yọ́ lásìkò ti tèmi o, ń sa gbogbo ipa tó wà ní agbára mi náà láti rí pé ìlú Ọ̀yọ́ ó ní ìlọsíwájú.
Mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, lásìkò ọba Abímbọ́lá Akeem Owóadé, gbogbo wa láàrè tí wa ṣe níbẹ̀. Wọ́n ní ọwọ́ apá ò kí ń ká orí, àtẹ́lẹsẹ̀ ò kí ń ká ọ̀nà. Ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo wa o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsìkò yìí náà, màá fẹ́ pe olóró ti ìlú Òró, torí pé a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ magazine títí Palace Diary títí ìlú Ọ̀yọ́. Olóró of Òró, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ wá bá wa ṣe ìfilọ́lẹ̀ magazine náà. Ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ o.
Olóró ti ìlú Òró. Tẹ́ ẹ bá mọ̀ kí olóró tó sọ̀rọ̀, ẹ̀rí tí wọ́n fa tẹ́kọ̀fà fún eyín erin ni o. Ọba ló tó rò ó lọ. Ọba ló tó eyín erin fún. Eyín erin lẹ́ ń wò. Eyín erin. Tí wọ́n fẹ́ fi lọ́lẹ̀ ni wọ́n mú bọ̀ yẹn o. Eyín erin ni wọ́n ń fọn yẹn o. Ọba ló tó eyín erin fọn.
Ní orúkọ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí ohun gbogbo ṣeé ṣe, lórúkọ ààrẹ orílẹ̀-èdè títí dé ìpínlẹ̀ lábẹ́ àkóso gómìnà Olúwaṣèyí Mákindé, gbogbo aládé tí ń bẹ níkàlẹ̀, Aláàfin ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà, ọ̀rẹ́ ní bájà owó ògiri kọ̀rọ̀, ọ̀gbàgbọ́ àgbọ̀ìgbàdo ọ̀rọ̀ sáǹkùlé ẹlẹ́ǹkùlé, ẹ̀mọ́ ńlá tí ń bólóko pàlà, ẹlẹ́wù ẹ̀tù, ọmọ ọba Abímbọ́lá, àti lórúkọ gbogbo ọba tó ń bẹ níkàlẹ̀ lórí adé lọ́rùn lẹ̀kẹ̀, gbogbo àwọn abániṣèlú láti ìjọba àpapọ̀ títí dé ìjọba ìpínlẹ̀ títí dé ìjọba ìbílẹ̀ tó fi wá gbé wa wọnú ààfin Aláàfin aláyélúwà lọ. Gẹ́gẹ́ bí orí adé ti pinnu tí wọ́n sì sọ ọ́ lójú gbogbo ayé lénìí wípé ó ṣe pàtàkì ká fi ìwé tí a pè ní Palace Diary, tó túmọ̀ sí àkóso bó ti ń lọ ní aganjú lédè Yorùbá.
Launch this book in the name of the Almighty God, the dignitaries in presence, federal representative, the state representative, local government representative, and to the local government and palace. Today, we declare this palace diary magazine open under the authority of Aláyélúwà Ikú Bàbá Yèyé, Aláàfin Èkejì Òòṣà, ojú pákókókó má fọ́, ọ̀rẹ́ ní fàjà owó ògiri kọ̀rọ̀. Lórúkọ gbogbo ọmọọba àti gbogbo àwọn abániṣèlú ní aginjù, the book is declared open. For the people that are ready to support this beautiful project, your contribution can go to this following account number through FCMB with the name Necessary Global Resources, account number 7152246019. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìwé aganjú tá a fi lọ́lẹ̀ lénìí, àpò ìfowópamọ́ tẹ́ ẹ lè fowó yín ṣọwọ́ sí gba iléèwé ìfowópamọ́ FCMB kọjá lábẹ́ orúkọ tí a pè ní Necessary Global Resources. Òǹkà ìfowópamọ́ náà lọ báyìí: 7152246019. Ẹ ṣé púpọ̀.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Bí kábíyèsí ṣe ń dìde padà lọ sáyé wọn, ẹ dákun, ẹ fún wọn láyè. Lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe.
Bákan.
Lórí àpèrè wọn ti fẹ́ dìde o. Ẹ̀yin onílù àti ẹ̀yin cameraman tó wà lórí àgbẹ́sẹ̀létẹ̀lé tí wọ́n ń pè ní step staircase, ẹ kó bẹ̀. Ẹ ṣeun. Lọ́wọ́ tá a wà yìí, gbogbo ẹ tó wà ní pátá, ẹ kò lórí stage. Everybody should leave the stage right now.
Ẹ ṣé o.
Everybody.
Ẹ ṣé o.
All others that are working with me. Ẹ mo fẹ́ kí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìkàlẹ̀. Let me start with our very own newly unveiled. It was minted in January, but newly unveiled today. His Imperial Majesty Ikú Bàbá Yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé the First. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar, CFR MNI. Ẹ mo kí Ọọ̀ni of Ife. Mo kí ẹni tó wá ṣojú Olúbàdàn. Mo kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo kí Òṣèmàwé Oǹdó, because olóyè bàbá ni èmi náà. The list is really long. Mo kí Ogiame, the Olú of Warri.
Other prominent royal fathers and paramount chiefs across the globe that are here to grace this all-important occasion. Our service commanders, you are all duly recognized. Mo kí Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, òun ló put all of this together, and other honorable commissioners in the cabinet of Oyo State Government, chairmen and chairpersons of local government areas, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies. Ẹ mo kí gbogbo Ọ̀yọ́mèsì, you're all specially recognized. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Edo and Delta, Iba Gani Adams, you're duly recognized. Captains of industries, heads of financial institutions, educational institutions, and various professional bodies, especially the professional body that I belong to, President of Nigerian Society of Engineers. She's here, you're duly recognized. Let me also greet distinguished leaders and members of People's Democratic Party here present, our religious leaders, Ààrẹ Mùsùlùmí of Yoruba land, Edo and Delta, Alhaji Daud Makanjuola Akinola. Ẹ mo rí President Baptist Convention also, mo kí yín o. Chief Imam Ibadan Land and Grand Imam of Oyo State, CAN Chairman Bishop Adelakun, mo rí Àràbà ìlú Òṣogbo náà, Àràbà Awo of Ibadan Land, other prominent religious leaders that are here present. Let me specially recognize the presence of Professor Wande Abimbola and his wife, and other eminent personalities here. Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́ o. So sons and daughters of Ọ̀yọ́ Ilé, home and abroad, you're duly recognized, and I say congratulations to all of you. Labor union leaders, professional bodies, market leaders, artisans and other groups, distinguished invited guests, gentlemen of the press, distinguished ladies and gentlemen. The day is finally here. You have waited, you have wondered at a point. Some of you may have asked, will it ever happen? Well, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta níbí. There is nobody, no one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí i, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí i,
Ó láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owóadé the First as the 46th Aláàfin of Ọ̀yọ́. Ọ̀yọ́ Ilé, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mú ẹnìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lòun ní Aláàfin elect. Mo wá ṣèwádìí, mo rí i pé àwọn kan gbowó ni. And I ask myself and my conscience, is Aláàfin stool for sale? And I said, no, I cannot defend it before my own maker. So what we've gathered to witness today, the coronation of Kábíyèsí Ọba Abímbọ́lá Owóadé, by this singular act, we are reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined his ancestors, leaving the throne to his fathers vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers will have liked it to be. And today, not only the people of Oyo-Ile, but the people of Oyo State, we can be proud again. We can be proud that we have a Kabiyesi now that really represents the interest of our people and the interest of our ancestors.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.